TV.
Hello, everybody. My name is Olufunke Akindele Bello, and you're watching Scene One TV YouTube channel. Here is your one-stop hub for African entertainment.
I'm not really happy the way you are treating that girl Esther now.
Ṣe girl, ṣe látẹnumọ́ báyìí, ṣe bí we have talked.
You think you can treat me like that and dump me? You fool!
I didn't do anything.
Don't lie, you did.
Shut up! Move it!
So move it. When you get to the station.
Kill me today.
Mama, Mama, wait, please.
you go kill me. You go kill me, Peter.
Here you get to watch the latest movies from Scene One Production, comedy, TV shows, latest news.
Ìwọ orí pọ́nrẹ́ ni ọ́. Ìwọ wá tẹnumọ́, I don't know you, I don't know you. You know me àbí you don't know me?
I know you.
Talk before I blow your head.
I know you.
Peace and progress of the town of Ayetoro.
That's right.
So if you're not subscribed, why don't you click on it? Subscribe now. Little secret, click on the bell icon so you get to know anytime there's a new upload.
Scene One TV.
Akúṣẹ̀lẹ̀ bọ́ọ̀sì dàdánbàlì lẹ́sì tó ṣe bẹ́ẹ̀ óyá ìwọ náà mọ̀ so ní kíkódà panáko tó sùn ọmọ ọjọ́ yìí ọmọ ghetto bí ìtọ́gùn gan ẹ̀ ìdúró wò tán. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto. Tó bá gbọ́ gbòó má lọ dúró. O kì í wojú, ṣé mo jọmọ Yankee àbí mo jọmọ Jámánì? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi tí bá ti ń kí bàbá náà tí mo yarí bí abókí bọ́ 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 sí ń farakí tílẹ̀ tí kan farakí.
Jẹ̀dí ni gbogbo ilé. Ayọ̀mídé máa ń like àwọn ilé ilé ilé. Lọ́wọ́ ẹ̀.
Why did you do that?
Ó rí pé mo ti mú ni a máa ṣe bí olórí burúkú ni.
Ó rí pé mo ti fẹ́ mú kinní kó tó bẹ̀rẹ̀ sí ní máa.
Ẹ ò rọ́wọ́ tèmi ń bẹ̀ ní ojú ẹ̀fọ́ ni. Abúlé super glue sójú ẹ ṣe máa ṣe bí ìwé ní supermarket. Ṣé ò ṣe?
Ṣé kò sí problem?
Ó fẹ́ ẹ̀pẹ̀ ni. Ẹ ṣe fẹ́ ẹ̀pẹ̀ ni. Torí òun bọ̀ bí alágbára, òun bọ̀ bí sáńsì alágbára, ó yà máa bọ̀. Ó yà.
Take it easy.
Ó béèrè kan tó ṣẹlẹ̀ sáré sọ ẹ kí ló ṣẹlẹ̀ ápù.
Ṣé kìí ṣe wọ ni ìkejì Ayọ̀mídé?
Ẹ ṣé kò kí í ṣèwọ náà ní runaway lover? Ẹ yanjú. Ó gbéjà lọ fáyọ̀mídé, ó ṣe dáa o. Agan ọ̀run ẹ̀ àlá ẹ̀.
Nice to meet you.
Ogan, nice to meet you. Next time máa wojú o. Kò ń ṣe bọ̀tá nìkan ló máa wá supermarket o. A máa sáré máa ṣe làwùlàwù. Máa tójú ẹ̀ ní èmi ò wojú o.
Adémi, mo ní láti gba nọ́mbà gẹ̀gẹ̀.
Wà ń bí báyìí, nọ́mbà kí ló fẹ́ gbà? Nọ́mbà ilé tó misbehave yìí.
Má worry, mo bọ̀.
Yanjú. Yanjú.
Èmi ọmọ ghetto, FT ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Ibo was born in the ghetto, bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto, màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together.
Ah, you know say carnival, na carnival town we dey so. If you no dey hear, you no dey.
Na for carnival now.
Ẹ ǹlẹ́ ń bí o.
Kò gbálẹ̀ ságbójú jọ.
Ẹ ǹlẹ́ ń bí o.
Ọmọ ghetto.
Tẹ́lẹ̀.
Àbẹ́tẹ̀ màmá. Kí ló fún oyin bá máa wá sí pàtí yẹn ní fún àyàn kan ẹ jẹ́ ká ẹ ok.
Ìyẹn lẹ̀ jíjó rice.
Ẹ máa ń jẹ orí ẹ wá ń bẹ̀ kí ló fún ìgbà.
Ọmọ ghetto, ọmọ jọ yìí was born in the ghetto. Ẹni wọ́n gbé ọmọ ọlọ́mọ, ọmọ màmá ní màmá tó ń ju nílẹ̀kẹ̀ tí wọ́n lẹ̀, ọmọ bàbá ní bàbá tó ṣayé ju gbòòrò. Ìbọn lójú kan yára pààyàn jọ tẹ́ bá ti rí ní kí.
Ẹ kọ̀dọ̀
Yellow, yellow, yellow and grey la máa kọ.
Ẹ ní sùúrù. Ariwo kọ́, ariwo kọ́ à. Ṣé àríkọ́ ọmọ bọ̀ tí lélẹ́yìí? Ìyá lè ẹja.
Pẹ̀lẹ́ o.
Àwa tó wá lè fún yín o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò náà. À ń ṣe carnival, owó ẹ̀dà là ń gbà.
Ah well, àlejò lèmi ní area yìí náà, so.
Ní tó bá fi mú yín kọjá lábẹ́tẹ̀ yẹn ti dọmọ onílé. Ẹ fáwọn lówó, kò sí nǹkan tó kéré jù.
Anyway, àdásí tọlọ́run.
Ẹ ṣe.
Àbúrò jọ fún mi ₦100 bẹ́ẹ̀.
Àti owó wọn mi ti fẹ́
Má worry. Fún mi, bá mi fún wọn ₦100.
Ìyá, ₦100 ń ṣòwò wa. ₦100 ń ṣòwò wa. Ẹ̀yin gan pọ̀ jù yẹn lọ.
Ẹ mú wá.
Ní sùúrù, bọ́ mo sọ fún yín, mo ní mi kì í gbé area yìí.
Àwọn náà lè dá yín lóhùn pé pàṣẹ ti kọjá mi ìbàyẹn ti dọmọ onílé. Ẹ fún wa lówó, ẹ fún wa ní nǹkan tó dáa.
Fún mi 500.
Àǹtí mi ò ní láì fi owó tí mi lè owó lápò.
Tí n bá ti délé màá fún ẹ, má bínú.
Ìyá ó fún wa náà, any amount. Ó ga o.
Ẹ 100 naira ńlẹ̀.
Ó ga o. Ah, lẹ̀pa ṣáńdì.
Èwo ni? Ojú ìjọjú ọmọ get inside.
Ẹ ṣílẹ̀kùn fún wọn, ẹyẹ kó ṣì lọ jàre. Àbẹ̀wò ni wèrè?
Kí ló ṣe?
Kí ló ṣe? Ah, ẹ wo wèrè.
Mélòó ló ní àwọn eléyìí kù?
10 ló kù ńbẹ̀ mà.
10 kẹ̀?
10 ni.
Ó dẹ̀ sure?
Mo kà á, 10 ló kù ńbẹ̀, mo sure ma.
Ok.
Yes ma.
Hello, ìyá ìbejì.
Ẹ káàsán mà, ẹ kú jọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta ni o, ṣàlàáfíà lẹ wà?
Àlàáfíà, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Mo ní kí n sọ fún yín ni nípa owó tẹ́ ẹ fún mi pé mo ti fi gba ṣọ́ọ̀bù yẹn. Tẹ́ bá wọ ṣọ́ọ̀bù yẹn báyìí, ó kún bámbám ni. In fact, ẹ ní expect ẹ kí ajé kú kalẹ̀ ni.
Olúwa ṣeun. Ẹ alájẹ́ àdẹ̀ máa wá o.
Àmín.
Ẹ ní rálágbèdá o.
Àmín, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn ọmọ yín ńkọ́?
Ẹ dáadáa làwọn méjèèjì wà.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, jẹ́ káwọn ọmọ yìí máa yọjú sí wa déédéé ká lè mójú wọn, pàápàá jùlọ èmi. Mo fẹ́ máa rí wọn gbà gbogbo. Ojú ni mo fi fún wọn lọ́yàn gbà tán wà ní kékeré. Mi ò dẹ̀ fẹ́ kán dàgbà tán kán wá kẹ̀yìn sí mi. Ẹ wò ó, ọmọ tó máa jọ bàbá la fi jù. Èyí tó tún yẹ ẹ̀ ṣe ń gángan máa lè yán rè.
Ó dáa, màá sọ fún wọn.
Ẹ ṣeun mà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Ah, ok, ok ma, mama expect call yín ma.
Ó dàbọ̀.
Ẹ ṣé, ó dàbọ̀ mà, bye.
Ọmọ tó bá tún ìyá ẹ̀ ṣe la mọ̀ léèyàn re.
Ẹ ra park mọ́lẹ̀ báyìí. Ẹ o ṣọ́ọ̀bù màmá onímàmá ní ẹ bí ẹ wọ wọlé tiẹ̀ máa bá yín sí.
Ṣé ò ní tẹ̀lé mi wọnú ṣọ́ọ̀bù mọ́mì ni?
Fẹ́ sáré dọ́dọ̀ school boy bẹ́ẹ̀, mi ò ní pẹ́.
Ò bá kọ̀ tiẹ̀ jẹ́ ká sáré. We have a lot to talk about.
Òde kò máa gbéná wojú ẹ nìyẹn. Mo ní mi ò ní pẹ́. Máa bá yín lẹ́nu ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ. Ló máa ṣe é gan-an.
Okay.
Jẹ́ jẹ́ parí ẹ̀.
Ayọ̀mí o. Ayọ̀mídé. Èkejì ẹ̀tẹ̀jọ́ ń bọ̀dà.
Ó lóun fẹ́ sáré wòyàn kan down the road.
Mo jẹ́rìí ẹ̀ kárí àdúgbò, ó ti lọ kí gbogbo àwọn ọ̀rẹ́ ni. Mo kú oríire, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ọlọ́run ó máa ṣe wọn ẹlẹ́dàá mi o, mo kú oríire o. Ó yá, wọlé wọlé. Ah, inú mi máa dùn o.
Tí mi ẹ ṣe o. Mọ́mí, eléyìí ni màá wọ̀ ní January 1st o.
Ó dẹ̀ fáyọ̀. Ó dáa, Ayọ̀mídé, o ṣé o, mo dúpẹ́. O ṣé, o kú ọ̀rọ̀ mi, o kú ọ̀rọ̀ ìyá, o kú tọ́jú. Ah, lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, lágbára Ẹlẹ́dàá mi. Ah, ibùjókòó ayọ̀, ibùjókòó rere Ọlọ́run máa pèsè fún ẹ o.
Àmín, mummy.
Ayọ̀mídé, wo ojú mi dáadáa. Tẹ́nitẹ́ni lóminú àgbẹ̀ ń dùn ọ́. Sórí gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ pátápátá, gbogbo ẹni kò múlò o, má ṣẹ́ kankan kù. Ah, á dáa fún ẹ. Ṣé ọkọ mi.
So you like top ẹ?
You like it, ó fine gan.
Wọ́n máa fi ṣakọ lójú àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa ṣe big big boy.
Ah, Ayọ̀mídé.
Ṣaléwá mà ti dé látàárọ̀ kẹ̀.
Ṣaléwá.
Ó fẹ́ pè mí.
Ṣaléwá, ìwọ mo rí wẹ́rẹ́ báyìí.
Ẹ nà.
Ṣaléwá.
School boy di lọ́jọ́.
Ṣaléwá, ó ti yàtọ̀ gan o.
Àwọn gan ti yàtọ̀, ó ti di lọ́ọ̀yà náà, àbí kí ló tún ṣẹlẹ̀?
No, no, Ṣaléwá, kò ṣe ń pa ti education ni mò ń sọ. As in, wo bó ṣe múra. Ìsọ̀rọ̀ sí ẹ̀gan ti yàtọ̀ sígbà tó wà ń bì. Man, ibi tó ń gbé yẹn ó da gan, ọpẹ́lọpẹ́ ibẹ̀ lára ẹ o.
Ẹ ṣe wà òkè, mo miss ẹ gan.
Ah, Ṣaléwá, èmi gan, ah, aṣọ yìí dọ̀tí, má yẹ kí n stain ẹ̀. Èmi gan miss ẹ bàjẹ́, wàláhì tàláhì, Ọlọ́run.
Ẹ ṣáà lọ wẹ̀ ní ká lọ history.
Ká lọ sí history.
Ẹ nà.
Ṣaléwá lẹ́nu ẹ̀.
Ah, ó máa ń ṣe.
Ìwọ náà ti mọ̀nà history.
Ah, ṣé mi wàá mọ history tẹ́lẹ̀ ni?
No, o ṣáà mọ̀ nǹkan tí mo sọ, ká nígbà kan ní ọ̀dọ̀ ya aláṣẹ á máa lọ mẹ́ríkà lọ.
Ẹ ọ̀dọ̀ aláṣẹ àmàlàyé wà gbà ẹ̀.
Ẹ ká lọ jẹ tùǹgbà dáná nǹkan.
Ṣèbáyọ̀mídé ló ń já mi sóní bá fẹ́ wá romantic. A máa lọ sí dinner, a máa lọ history. Ó yẹ kó yí ẹ nà.
Èmi gan nínú mi dùn jù torí irú obìnrin tí mò ń wá gangan ló ẹ̀ṣẹ̀ ń tán tó báyìí. Ọlọ́run lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ gbàdúrà mi tán lórí ẹ̀. Jà lọ.
School boy. Apple.
Martins Fields Anomaly album out now with smart hit Necessary.
Ó necessary àti lówó necessary.
Sometimes featuring Chinko Ekun and Trod.
Sometimes when I go down on my knees and pray, I don't even know what to say.
Why?
Why are you alone, fine baby like you? You supposed to be with.
Shewere. Secure the Bags featuring Falz the Bad Guy.
I just want to secure the bag.
Judice. Show Me, and much more.
Show me.
Download or stream now. Martins Fields Anomaly. The album is out. Grab a copy today.
Ẹ tí get ẹ.
Daddy, switched off ṣì ní fóònù ẹ̀ sọ sá.
Switched off? Àbí?
Bẹ́ẹ̀ni, Daddy.
Ok, ìwọ máa lọ tiẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá pẹ́ ní toilet, á rí eṣinṣin tó wọ suit. Yes, á rí eṣinṣin tó wọ suit. Á padà dé àwa bá mi bí, màá jẹ́ kó mọ̀ wípé ìyàtọ̀ wà nù ABC àti ABD. That is it. That is it. Yeah. Orí.
Gbogbo tí mo mọ̀ pé àti máa ṣeré dé gbogbo bẹ́ẹ̀ mo ti wá wọn lọ, mi ì dẹ̀ rí wọn bẹ́ẹ̀.
Orí.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni tiẹ̀ ọmọ? Báwo ni? Ọmọ ò ní dáràn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó má kájọ ẹ̀. Change ni olùkọ́ ní dúró gbà. Ládùúgbò gbogbo ọ̀rọ̀ tẹ́mi bá sọ, ó ń ṣe the same thing.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù gan-an ni. Ẹ sùúrù lọ̀rọ̀ ọmọdé yìí gbà o. Ẹni tá a bá tí rí ká má bínú sí i, kò sẹ́ni tá a máa bí tí ò ní rí nǹkan wí o.
Jẹjẹjẹjẹjẹjẹ gbọ́dọ̀. Ṣé ní wọn fi jẹ́ ní ẹ tètè rẹ ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn? Down. Ṣé nǹkan tó yẹ kó sọ? Wò ó, be careful. O tún bẹ̀rẹ̀ lálẹ́ àbí? O tún bẹ̀rẹ̀. Be careful. Careful, ó mọ̀ mí o. Ó mọ̀ mí o. Ah ah. Ó mọ̀ mí, careful kó máa jẹ́ pé ẹni tó ń fi ọwọ́ ẹ̀ dín àkàrà ló máa fọwọ́ wá. Yes, ó dẹ̀ mọ̀ nǹkan tí yẹn mean.
Daddy, kò tó yẹn sir.
À ń sọ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Okay, Daddy, I'm sorry. I'm sure pé Ṣaléwá wà okay, ó kàn ṣeré
I don't care. Ìbá máa fine. Máa lọ́n tiẹ̀.
Á débi wá bá mi.
Tó bá dé, ẹ bá mi sọ fún pé mo ti lọ. Kó dẹ̀ try láti wálé because màá miss ẹ.
Kó burú ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ máa lé àfẹlẹjà.
Ó ti tó, kó stay fine tí ẹja máa ṣe bí kinní nìyẹn.
Má pẹ́ kó tó tún wá wò mí jàre, má fojú mi sọ́nà o.
Stay fine jọ.
Okay, Daddy.
Jẹ́ kí n gbọ́dọ̀ kó jẹ́ kí n kó máa ṣe bí kinní.
Ó dàbọ̀ jàre, ọmọ Ọlọ́run.
Akúṣẹ̀lẹ̀ fọ́ọ̀sì Dàdá Bali lẹ́sí stop ṣe bẹ́ẹ̀. Óyá ìwọ náà mọ̀ so ní kíkọ́nà panáko tó sùn ọmọ ìjọ Ibo ọmọ ghetto bí ìtọ́kùn kan ẹ̀ ìdúró wò tán. Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto, ọmọ ghetto, we dey ṣoko in the ghetto, in the ghetto, tó bá gbọ́ tó bá lọ dúró. Ojú ojú ṣé mo jọmọ Yankee, àbí mo jọmọ Germany? Má ṣe súnmọ́ mi, mi ò ṣọmọ Lẹ́kì. Ibi tí bá ti kí, bàbá yẹn tí mo yarí bí abókí. Bọ́ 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 sí faraki. Sílẹ̀ tí kan faraki. Ọmọ jọ yìí kò sọ́jà lọ gbégi. Níkì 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 kan darí, ó sáré kò lórí. Àwọn lọmọ ghetto, wọ́n ṣoko. Ìdí ghetto, àwọn bá ní àjàgbá. Wọ́n bá ní àjọrọ̀. Pátákọ́ṣẹ́ lórí iṣẹ́ ọmọ wọn forí fọ́gbọ̀. Ìdí ghetto, yé. Wọ́n fọ̀rọ̀ sí kùbí àgbà, wọ́n dẹ̀ mọ́ bí ológbò. Wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FT ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọ jọ Yibo was born in the ghetto, bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto, màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together.
Hello, Ayọ̀mídé.
Ṣaléwá, ibo ló ń lọ?
Èmi ń káàzì lọ ni, mo ti ń jáde.
Ìgbà wo ló dé lánàá?
Mi ní parọ́ fún ẹ, mo jí dé láàárọ̀ yìí ni. Wọ́n ti gọ́ ọ lọ́gbà tí mo dé, mi fẹ́ jí ẹ ni.
Kí ló dé tí mo call ẹ títí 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 fóònù ẹ ò lọ?
Wo fàájì àná yẹn pọ̀. Ó mọ̀kọ́ tànà jẹ ní alẹ́ báńgà ni àìsùn ọdún. Ẹ̀ẹ̀kan ní Christmas lọ́dún, ẹ̀ẹ̀kan ní New Year, ẹ̀ẹ̀kan ní báńgà yíyìn lọ́dún. Ẹ tó bá dánrú ẹ̀ wò léyà, àánú àṣì ẹ̀ gan. Mo láti ṣe fàájì yẹn. Báńgà yẹn gan mi rí yìn dáadáa. School boy kan fi phone disturb mi ní mi àti ẹ̀kọ́ sáré yí ẹ̀ nà. Àgbà wọn fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Okay, so ibo ló dà sí?
Ah, èyí gangan ni carnival. Màá ní màmá ò jẹ àìsí lánàá pa àwọn aṣọ carnival lè ní ni.
Carnival.
Gbogbo fàájì everything ní ni. Mo láti tètè débẹ̀ gan torí mo máa ṣe irun, máa gba jẹ́sí, gbogbo drinks àsún, mo ta máa jẹ jíjẹ mi, máa mo láti tètè lọ tó pẹ̀lú àwọn tèmi.
Oh, okay, but alọ́rọ̀.
Ọmọ Yemi, fẹjọ́ lẹ̀ fọjọ́ mi, ṣó yí ẹ̀, á máa sọ létà. Àwọn ọmọ toríta ìyá kó ọmọ sọnù, wọ́n ti ń pè mí. Ambitious gan dúró dè mí, àwọn tí náà pàṣẹ oríta tèmi ò gbé, oríta kúdẹ̀tì ó ń ké tí bí ń ta mí, wọ́n ń pè mí, wọ́n ń wá mi. Kò yẹ kí n pẹ́, má wọ̀rí, a máa sọ létà. Fẹjọ́ lẹ̀ ṣùgbọ́n fẹjọ́ lẹ̀ fàdájọ́. Èmi ti gbé Titans o.
Oh, Titan, no, bá ti má gbé. Wait, driving ẹ̀ ò tí.
Mi lè fi gbà. Ṣé bèbí ni mi ni màá wà á jáde, ó tá ó dàbọ̀.
But you, my sister is something else. Yorkshire oríta.
Adéyanjú, ṣé ìmúra mi wà okay?
Ó wà okay.
Ṣé ọkọ mi? Mo ti fẹ́ máa lọ.
Ó dà o.
Ah ah, kí nìyẹn? Kiss ni mo fẹ́, mi fẹ́ peck. Ṣé ọkọ mi? Yanjú. Ó ṣòpin ìmúra mi yìí fún mi.
Olúkẹ́, mo sọ fún ẹ pé ó wà okay.
Okay. Bye bye.
Ó dà o.
Bye.
Madam, ghetto mà ní bíbá yín tó tọ́kẹ̀.
It's a real ghetto. And assignment mo ní a ní ó ti bẹ̀rẹ̀ lénìí in the ghetto. Wow.
This is serious work o.
Yeah, serious work, and we have to do it. A gbọ́dọ̀ jẹ́ kí ghetto yìí come alive. We have to make a change. Àwọn youths tó wà nínú ghetto yìí, we need to empower them. Let's help them out. Let's touch their lives. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo á yọrí sí rere.
God will help us o.
Amen. Kò ní easy o, but we must do it. We must do it.
See everything. Eh?
Here we are. Wow. Jẹ́ ká kọ́kọ́ rìn lọ sọ́nà ìsàlẹ̀ náà, ẹ̀nà á rìn padà wá. One is to just, you know, do something about it. They should clean this place and you no go school. Come. Come. I wan ask you something. Come. You no go school? You go go? Oya go. You nko? You dey go? Well done. Ẹ káàsán. Ẹ kúṣẹ́ o. Ẹ káàsán. Pẹ̀lẹ́. Ṣé bíbá ẹlẹ́yìn tí máa ń ṣe irun mà? Kò sí ṣọ́ọ̀bù ni? Ok, ẹ kúṣẹ́.
Ẹ play five fẹ́mi náà, ẹ ní bàbá ẹ lọ sọ́jà. Máa wò ó tèmi. 200 mo ti lose lórí yín o. 200 mo ti lose lórí yín. Ẹ̀gbọ́n mi fẹ́lẹ̀ ṣé ní kẹlẹ̀ ń bá mi ta ni? Títí fi mú mi ìfẹ́ ló lé yìí o. Gbogbo tó wà lápò mi lọ ti jẹ tán.
Oya, mo sábà wò ó tiẹ̀. Wàá rí kó máa sáré kàbàkàbà.
Méjì mo wà ọ̀sẹ̀ mi last card. Last card. Ẹ má wọlé, ẹ má wọlé, ẹ má wọlé o. Wá
Bóyá lọ ṣe
ìdásí o, ìdásí o. Gbogbo dọ́là kò lọ jẹ tán o.
Àti wọ́n máa wọlé, ó máa sáré wá.
Hello and welcome to Scene One TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 80 90717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Sin One family, all you have to do is download the Sin One mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious, and entertaining content like Jenifa's Diary, Industry, and many more. You can also follow us on all our social media handles at Sin One TV. Sin One TV!
Nollywood at your fingertips.
Kẹwàá lè nọra yín papọ̀ ní dá fún yín. Tábà ti fọ́ra yín kò ní dá fún yín sẹ́ Ọlọ́run. Ẹ ṣáà máa rọlé. Tábà lè nọra yín papọ̀ ní dá fún yín sẹ́. Wọ́n mú ìwọ, wọ́n mú nà.
Ẹyẹ jà, stop fighting! Làwọn náà.
Ajẹ́jà fi wọ́n lẹ̀ o, ẹ kọ́ bọ̀ sẹ́kẹ́ ní ọjà pẹ̀sẹ̀ ni. Ẹ̀jẹ̀ kù ní ẹ̀jẹ̀ kọ́ nà ọ̀pẹ fílẹ̀. Tọ́wọ́ àgbọ̀ papọ̀ ní dá fún ẹ sẹ́.
Call the police!
Ẹ̀jẹ̀ sì máa yẹ fún ọ lẹ̀ o. Tọ́wọ́ lè nà papọ̀ ní dá fún ẹ. Ìwọ.
Ẹ lọ́wọ́! Ẹ lọ́wọ́!
Wọ́n mú nà.
Ẹ lọ́wọ́!
I must confess, ó fi ọpọlọ jọ mí.
Thank you, sir.
You see, every day of your life is a page of your history. N tá a bá ṣe lénìí, ìtàn ni lọ́la. Nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, nǹkan tó dáa ni. In fact, nǹkan tó yẹ kí ìjọba mójútó ni. But the cry of the ghetto is doing by the nation. Yeah, with its fingers in its ears. Àmọ́ mo fẹ́ jẹ́ kó yé ẹ pé kò rọrùn, ó ṣòro ṣe, nítorí ọ̀rọ̀ yẹn dàbí ọmọ lẹ́lẹ̀ tá a fẹ́ gbé sórí ẹni, téèyàn ò bá careful, ó máa yé bọ́ sílẹ̀ lẹ́yìn ni. Ọmọ tí a gbé sílùú lóṣì kò ṣeé mú lọ sílùú lọ́rọ̀. Ah, bá a ṣe ń ṣe bí báyìí, ó ti wọnú ẹ̀jẹ̀ wa. Yeah.
Daddy, òótọ́ lẹ sọ. Èmi gan tiẹ̀ ti taste nínú ẹ̀.
Good.
Ah, ojú mi ti rí tó ń bì. Daddy, ghetto life is very, very hard. But I gbọ́dọ̀ make a change. I don't want to give up, Daddy. We must make a change.
Mi ní discourage yín, mi ní discourage yín at all. Torí mi pàápàá, mò ń regret pé mi ò jẹ́ kí Ṣaléwá kó parí school ẹ̀. Tó bá yẹ pé ó parí institution náà ni, tí mo dẹ̀ tọ́ sọ́nà bó ti tó àti bó ti yẹ, honestly, ọ̀rẹ́ ò ní rí báyìí.
Òótọ́ ni, Daddy. Ṣaléwá jẹ́ major reason tí mo fi fẹ́ make a change nínú ghetto yìí. Bẹ́ẹ̀ ni, tá a bá empower àwọn youth bí báyìí, àwọn ọ̀rẹ́ Ṣaléwá, àwọn tó máa ń jẹ́ kó padà wá sínú ghetto yìí, táwọn náà di useful people, I'm sure máa affect Ṣaléwá náà, tẹ́ pé òun náà máa change. Because Daddy, I must confess, inú mi ò dùn sọ̀rọ̀ Ṣaléwá, inú mi ò dùn rárá.
Mo náà lè change, tá a bá empower, ọ̀rọ̀ ló sọ.
Bẹ́ẹ̀ ni, Daddy, we must make a change. We have to keep the ghetto alive.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Àmín, àmín, Daddy.
I wish you the best of luck.
Thank you, sir.
And anytime tẹ́ bá need help mi, Baba Oníbàbá will always be there for you.
Daddy, thank you.
Thank you, ọmọ mi. Thank you very much. Oh, kúkú lè play table tennis. Àbò máa play game bẹ́ẹ̀.
PS3 man play, Daddy.
Yeah.
This is PS2.
PS2. All right, whether PS2 or 3, game is game.
Yes, Daddy. Okay, sir. Hold on, sir.
All right, my dear.
Yes, sir.
Okay.
Bye, sir. Yes, sir.
Young girl.
Okay.
Bye-bye.
Let's go.
All right. O. Ṣẹ́yìn ti lo hours ní tún abẹ́ ṣì ń play lọ ni. Ìtumọ̀ extra time ẹ dé o.
For apple.
A for apple.
B for baby.
B for baby.
C for cat.
C for cat.
D for dog.
D for dog.
E for elephant.
E for elephant.
F for flag.
F for flag.
G for goat.
G for goat.
H for ox.
H for ox.
I for ice cream.
I for ice cream.
J for jug.
J for jug.
Good afternoon.
Good afternoon. Understand greet.
Good afternoon, ma. We are happy to see you, ma. God bless you, ma. Amen.
God bless you too.
Amen.
Ẹ káàsán, ẹ kúṣẹ́. Orúkọ mi ni Ayọ̀mídé láti Dreams Foundation. It's a non-governmental organization. Ẹ mo ní àwọn research kan tí à ń ṣe lọ́wọ́. So a máa ní láti máa béèrè questions kákàkiri. And this is my PA, Túráyọ̀ lórúkọ ẹ̀.
Títí lórúkọ tèmi.
Okay, nice to meet you. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mind tí bá béèrè questions lọ́wọ́ yín?
Ẹ lè béèrè.
Okay. Kí ló dé tí ẹ̀ ń kọ́ àwọn ọmọ yìí níta gbangba?
Nítorí kò sí ibòmíì tá a ti máa kọ́ wọn ni. And one must make ends meet ká lè máa rí tọ́rọ́ kọ́bọ̀.
So kò sí classrooms?
Bẹ́ẹ̀ ni, kò sí.
Ẹ kí ni qualification yín?
Àmọ́ ní SSC. Mo dẹ̀ ní kí n máa ṣe eléyìí káwọn less privilege tó wà ní ghetto náà lè jẹ́ nínú little knowledge tèmi náà ní, kémi náà dẹ̀ lè rówó díẹ̀ padà sí school.
Ẹ fẹ́ further education ni?
Yes, of course. Ta ni ò aim high in life? Àbí ta ni ò fẹ́ run big big company ní town? Ibì kan náà lólórí orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ náà.
Okay, that's very good. Ẹ jọ̀ọ́, ibo lẹ ń gbé?
Àdúgbò yìí ni mò ń gbé. Ibẹ̀ náà bí mi sí. Ibẹ̀ dẹ̀ ni mo ti lọ sí school. In fact, yàrá mi ni.
Ibi báyìí lẹ dàgbà sí?
Bẹ́ẹ̀ni.
Ah, that's very good. Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba nọ́mbà yín?
Kò sí problem, kò sí problem. 08055230736.
Okay, I wish you all the best.
Thank you.
Ẹ ṣé gan. So, a pè yín tá bá ní anything.
Okay.
Okay.
A for apple. B for ball. C for cat. D for dog.
Orí ẹni tó ní kó ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because.
Auntie, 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 abeg, please help me buy orange, abeg.
You should buy orange.
Yes, abeg, auntie.
But we no buy orange.
Help me now buy orange. Help me, abeg, auntie, abeg, please. Help me, abeg. Help I go school, but my teacher drive me come back for school because of school fees.
You no go school?
Abeg. That's why I come back for house. My mama say make I carry orange go sell so that I can get school fees money, abeg.
Your mama say make you sell oranges?
Yes, ma.
How much be all these oranges?
1,250, abeg.
1,000.
Yes.
Wetin be your name?
My name na Chioma.
Where you dey live?
I dey live for inside Ilaja.
Wetin your mama and papa dey do?
Na dem sell for my papa dey drive okada, my mama dey sell provision for shop. Abeg, please. Auntie, abeg. Thank you. God bless you.
We no buy, carry.
Wá, ṣé mi ni kí n ṣí ni?
Ẹ má bínú.
Láà kó máa ṣe nǹkan láàbọ̀, kó máa ṣiṣẹ́ àbọ̀ ṣá.
Odindi ni mo ń ṣiṣẹ́, mo ń fún yín tán lódindi ni.
Akúṣẹ̀lẹ̀ bọ́ọ̀sì dàdánbàlì lẹ́sì tó ṣe bẹ́ẹ̀ óyá ìwọ náà mọ̀ so ní kíkọ́dà panáko tó sùn ọmọ ìjọ yìí ọmọ ghetto bí ìtọ́gùn gan ẹ̀ ìjọ òwò tán.
Èmi ọmọ ghetto, I was born in the ghetto, see in the ghetto, I was bred in the ghetto. Ọmọ ghetto, we dey ṣoko in the ghetto,
Mi ò sọmọ Lẹ́kì, ibi tí bá ti ń kí. Bàbá náà tí mo yarí bí abókí. Bọ́ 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 sí ń farakí. Tilẹ̀ tí gan farakí. Ọmọjọ Ibo Skoda lọ gbégi. Níkì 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 gan yarí. Ó sáré kò dorí mú. Àwọn lọmọ ghetto wọ́n ń ṣoko. India ghetto, àwọn bá mi àjàgbà. Wọ́n bá mi àtọrọ. Wọn nàpàṣẹ lórí iṣẹ́ ọmọ wọn tún forí fọ́bọ̀. India ghetto yé. Wọ́n fọ̀rọ̀ síkú bí àgbà, wọ́n dẹ̀mọ́ bí ológbò. Wọ́n ti kọ́pa sí e. Èmi ọmọ ghetto, FT ọmọ ghetto, C ọmọ ghetto, Bọ́sì ọmọ ghetto, ọmọ ghetto, Nikki Soda ọmọ ghetto, ọmọ ghetto, ọmọjọ Ibo was born in the ghetto. Bàbá oní bàbá born in the ghetto, feel in the ghetto, wọ́n ń ṣayé in the ghetto. Màmá oní màmá born in the ghetto, hustle in the ghetto, dance in the ghetto, join together, wọ́n bí ọmọ lọ́mọ. Lefty ọmọ ghetto, ọmọ Ikó tó jọ ọmọ ghetto. Màmá láyé tí onígẹ̀, má fi kẹ̀ ṣakọ sí mi, ṣótó ti bọ́ sí. Ohun ẹ̀ òkì tó, ṣótó ti níkì. Má lọ Skoda, stop ṣe bẹ́ẹ̀. Paná kó tó sùn. Máa wojú ẹ. Tójú bẹ́ẹ̀, kò gbálẹ̀ ságbójú jọ. Ọmọ ghetto. Èmi ọmọ ghetto, Lefty ọmọ ghetto, sí